Àǹtí Ṣeun, bó bá wọlé, nígbà tí mo wọlé, ó bá ọkọ mi, ọkọ mi ló wá sílẹ̀kùn fún mi. So mo wá wọlé, á wọlé pẹ̀lú ẹ̀. Mo wọ sitting room, mo wọ yàrá, kò sóbìnrin kankan ń bẹ̀. Mo wọ kitchen, mo wọ gbogbo ẹ̀, kò sóbìnrin kankan ń bẹ̀. Ó ní kò sóbìnrin kankan bí kankan jàre, àkínú ṣí ẹ̀? Fíìmù ni mò ń wò. Mo ní fíìmù ni. Ó yá, gbé fíìmù yẹn sí, mo fẹ́ wò gẹ́gẹ́ bí òjòwúbìnrin. Ó bá ní ṣó gbádùn, ó ti ẹ̀ trust mi, kò sí trust nínú ìgbéyàwó yìí, àjẹpẹ́ ṣe ìgbéyàwó. Ń bá ní kò sí trust nínú ìgbéyàwó tí mò ń gbọ́ hush hush hush. Ó ní òjòwú ni ẹ, òjòwú ni. Ọkọ mi bá fọwọ́ gbá mi lórí imú. Ẹ ẹ bá ní rẹ̀ tó ní jowú àjòwú náà. Àǹtí Ṣeun bá béèrè pé àǹtí lágbẹ́já ń kọ́? Ó lè máa wọnú yàrá ẹ̀, ó ti dá tìbí ṣẹ́ṣá. Ẹ ṣáà mọ̀ pé mo wà nínú oyún, ọmọ méjì mo ti bí. Bá wọ yàrá lọ, mo bá àwọn ọmọ mi, wọ́n sùn sẹ́gbẹ̀ẹ́ ní à, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ wá sùn síbí. Bá lọ, bá kúrò, bá ní kí ni wọ́n ti jẹ. Ó dẹ̀ pé ó ti ṣóúnjẹ kan fún wọn tí wọ́n jẹ nísìnyí. Bá dẹ̀ kúrò. Kò sí lóko mi. Ṣé màmá rò pé àbúrò ọkọ mi? Ẹ má gbàgbé o, àbúrò ọkọ mi ni wọ́n pè é nígbà tó ń mú dé. Màá sọ kọ́kọ́ mi ń bá cousin ẹ̀sùn ni. Ó ní má jọmọ ọ̀yá, ọmọ ọmọ àbúrò yẹ ẹni. Ṣé kò ń ṣe àbúrò ẹ̀ ni? Wọn kì í ṣe bẹ́ẹ̀ lé tiwa o. Àǹtí Ṣeun, àbá ń bọ́rọ̀ lọ, kò pẹ́ kò jìnnà. Ọ̀gá ọmọ ìlú ọkọ sọ fún mi pé irú closeness wo ló wà láàárín ọkọ ẹ̀ àti àbúrò ẹ̀ yìí? Mo ní wọ́n máa ń like ara wọn lé wọn. Wà ní ẹ̀ ah ok. Ọ̀rẹ́ mi ẹ̀ bá dákẹ́. Ẹ má pẹ́ pé mo sọ pé ọ̀rẹ́ mi ni máa lọ ṣe oníbẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ìwà mi wálé, mi dẹ̀ kí ń wá a lọlé. Ó bá ní ṣé mo ṣàkíyèsí pé ó ti lóyún? Oyún kẹ̀? Ẹ̀ bá lóde kò tán lóyún. Ìbàjẹ́ gbọ́ ẹ lóyún. Wọ́n ní òun ò tẹ̀ bó ṣe ń ṣe òun. Ẹ̀wọ̀n bó ṣe ń ṣe yín kẹ̀. Bára pt stick bàbá kìí ó bá falẹ̀ méjì. Ẹ lóyún, mo lẹ ti gbóyún wá, ta ló fún yín lóyún, mo lẹ ti rí gbogbo ẹ̀. Tó bá ní à, òun náà tiẹ̀ mọ òun bóyá ṣe jẹ́. Ó ní yóò máa gbọdọ̀ gbọ́rọ̀ tó wà lẹ́yìn tó bá gbọ́ máa fẹ́ náà yín pa ni o, kò láì kúrú pẹ́lẹ́pẹ́lẹ́ abẹ́ yẹn o. Èmi ò pè àwọn láwo, òun tó láwo. Bọ́dá yóò gbọ́dọ̀ gbọ́ o. Ó bá ní ẹ má sọ fún wọn. Àṣegbà tó sọ pé lóyún tó lọ síbi sẹ́jọ́ kan, àsọkọ mi ló lọ gbé, ó lọ celebrate ni, ó lọ celebrate oyún, ó celebrate oyún, oyún tó máa fi bí ọkùnrin kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́. Èmi àti ẹ̀ àjọ wà nínú ilé mi, ta ló lóyún? Gbàgede kan náà kọ́ mi pé tí mò ń bèrè ta ló lóyún lọ́wọ́ ẹ̀, kí n filẹ̀. Ah, kí ló dé kí n filẹ̀ náà? Ẹ̀ẹ́n, kí n filẹ̀, ókè o. Ìgbà tó pẹ́ díẹ̀, ọkọ mi náà ti mẹ́ni tó lóyún, ẹni tó lóyún ò sí tó sì ọ̀nà òun ti rí òun mọ̀ pé ó ṣàṣọ ní bàlàbàlà. Ìyá ọkọ mi náà tún wà, ó wá ṣáájú ẹ̀. Ìgbà tí màá bímọ, àǹtí Ṣeun, mo bí ọkùnrin méjì làǹtìlanti. Ṣe ọ̀kan méjì mo ti bí ẹ̀ tẹ́lẹ̀. Nígbà tó máa bímọ, òun náà bí ìbejì, obìnrin méjì, because aláìsí fún wọn, ó wá pọ̀lọ́. Àṣé kó tó bímọ, ọkọ mi ti promise ẹ̀ wípé tó bá fẹ́ bí ọkùnrin fún òun, òun máa mú un lọ, òun máa kọ́ ilé fún ni. Ẹ má ṣì mí gbọ́. Ó ní tó bá fi lè bí ọkùnrin fún òun, òun máa kọ́ ilé fún ni. Ó jọ bí fíìmù lójú yín, àǹtí Ṣeun, kì í ṣe fíìmù. Mo mọ̀rọ̀ bọ̀ pẹ̀lú jìnnà. Ọ̀rọ̀ tó gbódídí ẹ̀mí, ọ̀rọ̀ tó gba odidi ẹ̀mí, ó gbódídí ẹ̀mí. Ẹ̀mí náà kó fẹ́ gbà, ẹ̀mí tèmi kọ́, ẹ̀mí ìyá akọ ẹ̀ náà ló gbà. Ó ṣe é wọ̀, ayé ò ní fẹ́ mi ra ẹ̀mí ẹ̀ padà. Ẹ̀mí ìyá akọ ẹ̀ náà ló gbà. Àgbàlagbà tó bá ti mọ ìjẹkújẹ jẹ, ẹ̀ẹ́n á mọ èrè ẹ̀bẹ̀ sun. Ẹlẹ́dàá mi ló dá fún wọn. Nígbà tó bímọ, èmi ti bí ìbejì, ọkùnrin méjì, àárín wọn ò gún mọ́. Àárín ìyá àtọkọ mi ti wá gún débi wípé ọkọ mi ń gbé mi lẹ́jẹ̀ ló ń ṣe ọgbẹ́. Ó lọ ṣe scan, wọ́n sọ pé ọkùnrin ló wà ń bẹ̀. Èmi ṣe scan, wọ́n ní scan ò rí ọmọ tó wà ń bẹ̀. Nígbà tí mo bímọ, mo bí ìbejì. Nígbà tó wọn máa bímọ, Ìbejì obìnrin méjì, ìkan wá kún bẹ̀ ní wàá sẹ̀ lẹ́yìn wọn.